Adérónkẹ́ ọlọ́jọ́ ìbí ẹni. Aya ìbí ẹni mo bá lóde màmá Babátúndé òrékelẹ́wà ó ṣé mo dúpẹ́. Happy birthday to you, Adérónkẹ́. Tó ti lámì sọ́fàdé. Ọlọ́run ó jà Jèhófà ọba lè wí lè ṣe ìwọ ló fi mí lọ́kàn balẹ̀. Alágbàwí ẹ̀dá bàbá wa gbà mí òye ẹlẹ́bùrú ìkẹ́ bàbá bá mi ṣe ìwọ ló ṣoore àná. Oore ìṣímọ́nú ọdún tá a wáyé ìdájú tó pọ̀ ń bẹ pé wàá sì ṣe tọ̀la bàbá wa Elédùmarè ọba jọ Déròǹkẹ́ ló sọ bẹ́ẹ̀ ò sí mo rò wípé ó lè ó ti ṣe bàbá mo mọ̀ wípé èyí tó bá kú àyànjú ọ̀rọ̀ ayé mi dákúndàbọ̀ má gbà. Déròǹkẹ́ wá gbọ́ kí ló gbé fọ́ Ọlọ́run tó fi dá ẹ lọ́lá, kí ló gbé fọ́ Ọlọ́run tó fi dá ẹ lọ́lá. Kí ló gbé fọ́ Ọlọ́run tó fi dá ẹ lọ́lá? Adérónkẹ́ ṣòṣe Indomie fọ́ Ọlọ́run.
Ẹ ṣe àdúpẹ́. Béèyàn ṣe ń dómi fọlọ́hún, ó lè má eventually meet up. Nígbà tí a máa dúró dáadáa lórí ẹsẹ̀ wa níbikíbi tá a wà, tí a máa retí that wonderful woman of today tó kó wa jọ ń bí lónìí. Mọ́mí wa, ẹ dákun, ẹ jẹ́ a máa dúró lórí ẹsẹ̀ wa nígbà tí a máa retí the celebrant of today tí wọ́n ń ṣọjọ́ bí lónìí, màmá wa, ìyá wa tí Ọlọ́run gbà fún dáadáa, máàmì Adérónkẹ́ Ìbíyẹmí. Ẹ fi àtẹ́wọ́ máa gbé máàmì bọ̀ nígbà tí olórin ó máa yí sókè.
Adérónkẹ́ ọlọ́jọ́ ìbí ẹni. Ayé ìbí ẹni mo bá ròde màmá Babátúndé máa ń gbẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan ìwọ ló lónìí ẹlòmíín ló lọ́la kí ló gbé fọ́ Ọlọ́run tó fi dá ẹ lọ́lá, kí ló gbé fọ́ Ọlọ́run tó fi Adérónkẹ́ gbọ́ná ṣòṣe Indomie fọ́ Ọlọ́run ni.
Màkàrónì fọ́ Ọlọ́run ni. Kò ṣe pọ́nrẹ́jì fọ́ Ọlọ́run ni.
Ṣògbẹ́nẹ̀ sí
Ẹ̀mẹ́sì fọ́ Ọlọ́run.
Ṣògbé màtẹ̀ fọlọ́run ni.
Màtẹ́lì fọ́ Ọlọ́run.
Ṣògbé rẹ̀mí fọlọ́run ni.
Ẹ̀mí fọ́ Ọlọ́run ni.
Kí ló gbé fún tó dá ẹ lọ́lá?
Lónìí fọ́ Ọlọ́run ni.
Onídùúró mi ẹ ṣeun o.
One time.
Adérónkẹ́ ló ní onídùúró mi ẹ ṣeun o torí.
Ó ṣènìyàn ló dúró mi wá sí màá sùn. Ó ṣènìyàn ló dúró mi wá ti jápa.
Bó ṣe nìyàn ló dúró ni wọ́n ti máa sì rògùn. Onídùúró mi ẹ ṣe. Adérónkẹ́ ó yá bí wọ́n pé wèrè wo ló ń ṣe bí Ọlọ́run ọba tán ní kò lè bọ́ síbò. Àmọ́ wẹ́rẹ́wẹ́rẹ́ bàbá bá ẹ̀ ṣe. Wọ́n ní bí ó sì àwọn wọ́n lọ́nà wo ló fẹ́ gbégbà Rónkẹ́, ṣùgbọ́n wẹ́rẹ́wẹ́rẹ́ bàbá kì í ló ń wí wọ́n ní kò sáàyè lókè ó wáyé fún ẹ lókè ó gbogbo fọlẹ́ rẹ̀. Rónkẹ́ kí ló sọ màmá Babátúndé.
Gbogbo fọ́lẹ̀ rẹ̀ ìyanu lórúkọ.
Aya Ìbíyẹmí ayé ń retí ẹlẹ́yà rẹ̀ wò Rónkẹ́.
Wọ́n retí ẹlẹ́yà rẹ̀ òun lójoojúmọ́. Wọ́n ti kóra wọn jọ òun láti pẹ̀lú ẹ. Wọ́n ní ní òun ọdún lé àdúrà lójoojúmọ́.
Wọ́n rí ẹ lọ́nà ilé àdúrà wa máa gbọ̀ngàn ẹ wá ló tún ti ń lọ. Wá ló lójú rògbòdò bí iná mọ́tò. Ẹ̀wà wo níranù ajẹ́yìn àwo. Ó mà tún ti ń lọ. Adérónkẹ́ wọn tún wà ní màmá àdúrà rọra ní àgbẹ̀sẹ̀. Ìwọ ló ń bá wí yẹn ò wọ́ lọ. Màmá Babátúndé.
Kó wa bò ní nínú.
Wá jẹ́ kógun ayé bò mí mọ́lẹ̀. Jẹ́ kẹ́nu mi wọ̀rọ̀ aya Ìbírónkẹ́. Lójú ẹlẹ́gàn bàbá pọ̀ ẹ̀lẹ́.
Lójú wọn dákun dá mi lọ́lá. Adéròǹkẹ́, èyí ni mo fẹ́ o, Ọlọ́run mi. Dákun wá gbé mi. Adéròǹkẹ́, Holy angel test me, holy angel test me, hello.
Say.
Holy angel test me,
Holy angel test me hello.
Only you rẹ̀.
Only you that test me hello.
Látòde ọ̀run wá.
Only you that test me.
Adéròǹkẹ́ ló ní kí màmá yìí ṣe torí mo dára tàbí torí mo màdúrà àgbà, kí ni mo rí? Àánú. Àánú, àánú yìí o, àánú ni mo rí gbà. Ìmàmà yìí ṣe tilé tí mo wà tàbí torí gbogbo ìwé tí mo kà ti wà lọ́lá. Àánú, àánú o, àánú ni mo rí gbà, àánú ni mo rí gbà. Ó ṣeun tuntun láyé mi kò dá o.
Àánú ni mo rí gbà ó. Òṣèlú tuntun láyé.
Ó ṣeun láyé mi kò dá wọn dúró.
Àráyé ẹ wá bá mi yọ̀.
Ó ṣe tuntun, ó ṣe tuntun.
Láyé mi kò dá wọn dúró.
Àánú ni mo rí gbà. Ó ṣe tuntun láyé mi kò gbogbo aráyé.
Àráyé ẹ wá bá
Adéròǹkẹ́ sọ fún wọn pé ìgbà yìí náà lára ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Olúwa lórí lórí.
Ọ̀rọ̀ ẹ̀kọ́ mọ́.
Say.
Chief.
Deronke, you're just like an old wine. Look at how beautiful you're looking be.
Thank you, Chief. Thank you very much.
Wo, má jẹ́ kí n parọ́ tán. Èmi ò rò bí mi lè ever stop láti máa disturb ẹ o. I will disturb you over and over and over again.
Not again, Chief. Not again.
Ẹ wo, má jẹ́ kí n parọ́ tán ẹ, kó lè sú mi o. Ìwọ náà wò ó. Ó ti pẹ́ tí mo wà lórí ọ̀rọ̀ ẹ̀ náà. Tí ẹ consider me. Ẹ látọdún yìí, ṣé báwọn Yorùbá náà ló sọ pé kò jẹ́ kí n sinmi lóbìnrin máa ń gbà fún? Consider me, come on.
Chief. Chief. Ah ah. Ẹ̀yin fúnra yín mọ̀ pé ibi gíga láyé yín lọ́dọ̀ mi. I hold you in high regards. Nítorí relationship yẹn pẹ̀lú Máyọ̀wá. Moreover, àwọn Yorùbá pòwe, wọ́n ní tá a bá sọ àdá sókè nípa ìgbà, ibi pẹlẹbẹ náà ló máa fi máa lélẹ̀. I've told you, I am okay being single and I intend to remain that way. Hmm?
You want to remain single? Jọ, ṣé àdágbé àdáfà ṣé kò sùn ẹ̀ ni? Ìwọ náà wò náà, ó ti bí ọmọ ọkùnrin. Ṣé wo àti Máyọ̀wá ṣẹ́ mú lẹ́yìn? Nítorí kò yé mi o.
Chief, I guess I've been civil enough because I'm beginning to lose my patience. Ah ah, ṣé nǹkan mi wà bẹ́ẹ̀ ni, Chief? Mo ní kò sọ náà bẹ́ẹ̀. Please, please, please. I don't want to ever hear about this ọ̀rọ̀ fífẹ́ ò ṣe fífẹ́ mọ́. It needs to stop.
O ti ń bínú. Nítorí pé mo bẹ́ẹ̀ sọ òótọ́ ọ̀rọ̀. Jọ, ṣé wọ́n mọ̀ pé tó bá jẹ́ ọkọ ẹ ló wà láyé kí olódì ẹ kó ti kú, ṣé wọ́n mọ̀ pọ́kọ máa ti fẹ́yàwó mi ni? Èwo ni ó wá gbé ọkọ lórí?
Chief!
Àtẹ̀wá jẹ́ ọkọ tó wà láyé.
Chief! Chief! Don't you ever talk about my husband like that, in that manner again. And let this be the last time. Tẹ́ máa bá mi sọ ọ̀rọ̀ fífẹ́ ò ṣe fífẹ́. Kí ló dé? Ikú mi wà bẹ́ẹ̀ ni. Leave my party. Leave! I said leave right now. Leave! I said leave!
Èrò tá bọ́dọ̀ bọ́dọ̀lẹ́ tọ́ládì lọ́lọ́ gbogbo ẹ̀ àdó fún. Tiwa kì Ṣẹ̀wù o, kí lẹ wí? Dáńdógó kì í ṣẹ̀wù o. Kì í ṣẹ̀wù sẹ́ o, Dáńdógó kì í ṣẹ̀wù o, kì í ṣẹ̀wù tọ́mọdé lè.
Hello, please, the party is over. Everybody leave now. Yes.
Mummy, kí ló ṣẹlẹ̀ náà?
I said the party is over. Stop playing. Nobody should play anything here again. Nobody should play anything here again. Leave. Leave here. I said leave. The party is over. Everybody should leave this place. Leave this place. I said leave. Leave. Take your bag and go. Go. Enough is enough. No party anymore. Go. I said leave. Just go. Leave. Everybody leave. Please pack up. Pack up.
Mommy. Mommy. Ẹ mu ọtí àmupara láàárọ̀ kùtùkùtù. Take a look at yourself. Mommy, people think you are a maniac. Bó ẹ wùwà otherwise. Ẹ wo disgrace tẹ fún wa ní party lánàá. Ẹ disgrace family. Ẹ disgrace gbogbo àwọn tó wá bá wa ṣe party. Mommy, I think you need to see a psychiatrist.
Do you? You? Do you think I'm a maniac? Hmm? Do you think I am a maniac?
I don't know.
Eh?
I don't know. Mom, ó ṣe jẹ́ pé ẹ máa wà ní mood anytime tọkùnrin bá ti ask yín out. Ṣé ẹ fẹ́ remarry ni? Àbí ẹ̀ òbí dad mi inú wọn ò ní dùn sí tẹ bá remarry mọ́.
Hey! Shut up! Don't you dare in your life, don't you dare talk about my husband. Ọkọ mi. Don't you ever mention him in that manner again.
Mom, Mom. Àti kò falẹ̀, Ifá tí ń ṣe. Mom, look at you. Mom, look at you. I think you need to check up on yourself.
Sorry, sorry, sorry. Babatunde. Babatunde.
Yes, Mom.
Sorry, come. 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 Come this way. Come and sit down here. Sit. Sorry. Do you even know the meaning of your name, Babatunde?
No, Mom.
I'm going to tell you a story.
Ti tó tí máa sọ ìtàn bàbá ẹ̀. Ọkọ mi, Olúmáyọ̀wá.
I must admit, man and your style is far into my kingdom. It's impressive.
Yeah? Man, I'm just trying to be like you. You know what I mean? You know, Merimbe, your barber, told me the story that your pops wanted you to marry him next door. So you bounced.
Ah, mommy.
Pẹ̀lẹ́ ọkọ mi. Káàbọ̀.
Yes, ma.
Iṣẹ́ ìnì. Ah, pẹ̀lẹ́.
Ah, mummy ẹ wò, ó rẹ̀ mí gan ni o. Iṣẹ́ gbomi mu lé nìyí. Àfi mi kàn fẹ́ fi ṣe pa mí lé nìyí.
Ọlọ́run ò ní jẹ́ kán fiṣẹ́ pa ẹ́. Bóun náà ṣe máa fiṣẹ́ pa ẹ́? Àṣejèrè ló máa ṣe.
Àmín Jésù.
Pẹ̀lẹ́.
Yes, ma.
Mo ṣe rice. Kó wẹ̀, kó jẹun, kó lọ relax. Àbí?
Ẹ ṣé gan ni, mummy. Àfi bí pé mọ̀ pé ebi ń pa mí. Màá wá wẹ̀, tí bá ti wẹ̀ tán, máa jẹun. Mummy, ṣe wáyé tí bá ti jẹun tán, èmi á lọ sùn. Torí bẹ́ẹ̀dì mi yẹn, ó mọ̀ pé èèyàn kan sùn sórí ẹ̀ lé nìyí.
Ó dẹ̀ dáa kó sùn, kó jẹun, kó dẹ̀ relax. Kó relax, kó dẹ̀ ṣe nǹkan táwọn èèyàn máa ń ṣe. Àbí kó jáde síta lọ́la, kó tójú ẹ ṣe, kó ṣe dáadáa kí wọ́n náà wá àwọn èèyàn tẹ́ àwọn tiẹ̀ lọ.
Mummy, jáde. Èmi ò ní plan láti jáde. In fact, mi ò ní plan láti tẹ̀ta yẹn. Yes, ẹ wò, as a matter of fact, mo ti download àwọn series tí mo wò láti èní yìí títí di Sunday. Tó bá dẹ̀ ti di Monday, màá dẹ̀ resume iṣẹ́ padà. Bọ̀ pé màá tẹ̀ta yẹn, àmọ́ mi kò jọ, ó rẹ̀ mí gan.
Déròǹkẹ́, ẹ máa gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ. Ìwọ kó sùn kí wà àti bẹ́ẹ̀dì ẹ má rì. Tiẹ̀ dúró ná. How old are you? 30. Ọkùnrin mélòó ló ti mú wálé yìí? Ó mọ oyè ìgbéyàwó tèmi ti lọ. Ìwọ ń ṣe best lady káàkiri ìgboro. O ò rí nǹkan kan mú. Àfi kó máa download fíìmù. Kó máa download fíìmù. Gbogbo ẹgbẹ́ ń download ọkọ. Rónkẹ́.
Mummy, mummy, ọ̀rọ̀ yìí àbí mi. Mummy, it's been a long week at work. Ẹ̀yin náà tún wá dé, ẹ fẹ́ fi tiyín kún stress weekend mi. Mummy, mi ò fẹ́ léyìí o.
Ah, àánú ẹ̀ dẹ̀ ṣe mí. Déròǹkẹ́, àánú ẹ̀ ṣe mí. Tó bá jẹ́ pé ńgbà tèmi wà ní èjì ẹ, tíátà Ògúndé nìkan lèmi máa ń wò. Bí wọ́n ṣe ń download fíìmù káàkiri yìí, kí náà ṣe máa pè mí ní ìyá Rónkẹ́? Ah, ah, má bàyè mi jẹ́. Gbogbo ẹgbẹ́ ẹ̀ ń wọkọ̀, wọ́n mọ́kọ wálé, wọ́n mọ́kọ jáde. Ìwọ wá ló ń download. Èmi ò gbà yẹn lé tèmi o.
Mummy, ọ̀rọ̀ yìí àbí mi. Ah, mummy, ṣe rí, it's been a long week for me o. Ẹ tún wá fẹ́ frustrate mi lórí ọ̀rọ̀ weekend mi dé. Èmi ò láì gbogbo eléyìí o.
Ní inú ilé tèmi, ó lè pé 31 o. Yẹ ilé ọkọ ní obìnrin gbé.
But mummy, kí ló tẹ fi frustrate mi? Kí ló tẹ fi frustrate mi? Ó dà, kò sí wàhálà.
Frustrate. Èmi ló ń lọ lórí ilé. Èmi. Ó dáa. Sọ pé kò mọ̀kọ̀ wá, kò mọ̀kọ̀ wá, ó nira àti wàpọ̀. Ṣé kò fáyìn?
Mummy, ṣé rí, mi lè withstand gbogbo stress tẹ́ fẹ́ kí n pass through ní weekend yìí. So mo máa tẹ́fẹ̀ẹ́ nu yín, máa kúrò nílé yín fún yín, máa ṣe weekend lọ. Mummy, tó bá ti di Sunday nírọ̀lẹ́, máa padà wá sílé. Mi ì dẹ̀ fẹ́ wàhálà.
Ah, Dèròǹkẹ́, ọmọ dáadáa. Ṣé o rí weekend yìí mo mà like ó dẹ̀ tún long. Jọ tó bá ti ń bọ̀, bá mọ́kọ̀ bọ̀. Mọ́kọ̀ bọ̀ o. Bó bá ti ń bọ̀ kó fi sábíyá báyìí. Ẹ́ kò ní mọ́mì mi o, ọkọ mi ti dé o, òun rèé o. Nǹkan tèmi fẹ́ gbọ́ nìyẹn o. Because o lè 31 lé mi o. Mi ò ní gbà. Ilé ọkọ lobìnrin gbé.
Ó dàárọ̀, ó dàbọ̀.
Kí ni?
Máa lọ. Kó bá mọ̀ kó wá padà bá mi bíbà. Kẹ́mi tójú máa ti èmi. Mo máa lọ sáàrin àwọn ẹgbẹ́ mi, máa bá wọn ṣe oríṣiríṣi. Mo máa bá wọn dunnú dunnú ìyàwó, dunnú ọmọ. Ọmọ tèmi á máa dúró pa. Ọmọ fáyìn pa sínú ilé, ó fáyìn pa sínú ilé. Wọ́n á ní kẹ́mi dá kékeré máa wòran. Níbo? Padà wá kó wá mọ́ kó wá bí.
Can I get this for the weekend?
You mean tonight?
Yes, please.
It's available.
Oh, thank you.
Thank you. All right. Your room is on the second floor.
Oh, thank you. Hello, good evening. How may I help you? Oh, good evening. Please, can I get a bottle of red wine? Sure you can. What room, please? Room 107. Right away. Very chill, please. We'll be on our way. All right, thank you.
Yeah, who is it?
The waitress, ma. I have your order.
Oh, please, I'm in the shower. Can you drop it at the door? I'll be out in a minute.
Okay, ma.
All right, thank you.
Bye.
Is there a problem?
Yes, please. I mistakenly locked myself outside. Could you please help me call the reception to grant me access to my room?
Oh, fine. That's not a problem.
All right, thank you.
Would you like this?
I don't mind.
Sorry. Sorry.
Thank you.
I'll be right back. Okay. Hello?
Hello, good evening. How may I help you?
Is that the reception?
Yes, please.
So, a lady next to my room locked herself out, so she would need you guys' help to access her room.
What room is that?
107.
We'll be on our way.
All right, thank you.
Sorry for the inconvenience, ma.
Thank you.
Who is there?
Sorry for disturbing. I just want to return your jacket. And to say thank you for putting a call through.
It's nothing. Mayowa.
Oh, Aderonke.
Irọ́ ni. Yorùbá ni.
Ṣé mi ò jọ Yorùbá ni?
Anyways, are you alone? Àbí ẹ̀ ń retí àlejò?
No, I am alone. And why are you asking?
I'm also alone here. What about we sit over a drink later?
Well, no problem. I owe you, so mi ò ní choice.
Anyways, I'll see you at the restaurant in an hour.
That's fine. In an hour. All right. Thank you. Wo, bí mo ṣe tilẹ̀kùn mọ́ra mi nìyẹn o. I have never been more embarrassed in my entire life. Especially ìgbà tí mo rí ẹ tó ń bọ̀. I was like, oh no. I was not comfortable at all.
Well, on the contrary, I actually felt good.
No?
Yeah. Bí mo ṣe wọlé báyìí, tí mo gbójú sókè, mo kọ́, damn it! Who is this pretty angel tó róṣọ funfun máyà báyìí?
Pretty angel ní kọ́kọ́. Come on.
But ká má parọ́, I was so happy. Yeah, inú mi dùn pé o tilẹ̀kùn mọ́ra ẹ̀ síta.
Máyọ̀wá, báwo ni inú ẹ ṣe máa dùn sí irú nǹkan bẹ́ẹ̀?
Okay, this is it. Tí o bá tilẹ̀kùn mọ́ra ẹ̀ sí corridor, báwo lèmi ṣe fẹ́ pàdé ẹ níbẹ̀?
No.
No, tí mi ò bá pàdé ẹ ní corridor, báwo lèmi àti ẹ ṣe fẹ́ wà níbí báyìí?
Èmi ò like.
So everything works out for good.
No, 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 mi ò like irú nǹkan bẹ́ẹ̀. No, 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 come on. Má ṣe mí gbọ́. Kì í ṣe pé inú mi ò dùn pé I meet. But man, circumstances to surround them, I really don't feel comfortable with that. Like, ojú ń tì mí.
Tèmi àti bàbá ẹ̀ ṣe pàdé ara wa nìyẹn.
We became best of friends. He was the sweetest man I've ever known. Kò pẹ́, kò jìnnà, ìrìn àjò ìfẹ́ wa bẹ̀rẹ̀.
Be careful there. Take a step. Yeah, be careful. Be careful.
Another step.
Yeah, just be careful. Yeah. Move to your left. Move to your left. Move to your left. Yeah, be careful.
Okay.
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 If you are will
Here now.
Yes, now you can open your eyes.
Babe.
I love you so much. And I would really love you to spend the rest of your life with me. Will you marry me?
Yes, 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 baby. Yes, I will.
Thank you.
Oh, I love you so much.
Thank you.
Babe, I can't imagine my life without you. And I promise to spend the rest of my life with you.
Thank you.
I love you.
I love you more. Good morning, my love. How was your night?
Babe, only imagine pé mo sùn dáadáa. It's been a long time I had to sleep.
Same here. I could feel a little dehydrated.
Ah, ó tó bẹ́ẹ̀. Pẹ̀lú gbogbo iṣẹ́ tó ṣe lálẹ́ àná yẹn. Ó yá, jẹ́ kí sáré bá ẹ get omi.
All right, darling. Ṣé gan.
All right. Oh, I'm tired.
Kí ló ṣe? What? Kí ló ṣe? Eh? Babe! Babe! Babe, what is it? Mo gbé.
Ojú mi ó ń béèrè fún ìfẹ́ mi o. Omijé ojú mi ó ń ṣàn, kò sẹ́ni tí ó rẹ̀ mí lẹ́kún.
So it is a good thing pé ẹ tètè gbé wọn wá àti try láti revive wọn. So right now wọ́n ti lajú.
Oh, thank God. Thank you, doctor.
Náà ò ṣeun, ẹ ṣeun, dókítà.
Kò tó pé máa, kò tó pé máa, iṣẹ́ wa là ń ṣe. But ṣẹ́rí mọ́mì, there's a problem.
A little problem tá láti attend sí very urgently.
What is it?
So, pẹ̀lú gbogbo àyẹ̀wò tá a ṣe, I realize pé her liver is bad. Yes, she's suffering from liver cirrhosis.
What?
Yes.
Cirrhosis, kí ló ń jẹ́ cirrhosis?
Mọ́mí Ìṣẹ́rí, ohun tí mò ń gbìyànjú láti ṣàlàyé fún yín ni wípé ẹ̀dọ̀ wọn ò ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣiṣẹ́.
Ẹ tún ṣe.
Ẹ mọ́mí, ìgbìyànjú náà làwa náà ń ṣe. And she will be needing a transplant as soon as possible.
Ẹ dúró, ẹ dúró. Inú òkùnkùn mo wà, ẹ ṣàlàyé fún mi o. Ẹ wo dókítà, ẹ ṣàlàyé fún mi. Ọmọ mi ni, èmi mo bí. Èmi mo bí dókítà. Ẹ ṣe èmi mo bí dérò ká ẹ ṣàlàyé.
Mọ́mí, wọ́n ní wọ́n máa pààrọ̀ ẹ̀dọ̀ ẹ̀ tá bá fẹ́ kó gbáyé.
Wọ́n á pààrọ̀ ẹ̀dọ̀ ẹ̀.
Bẹ́ẹ̀ni, mọ́mí. So we need to do that as soon as possible to save her life. Ẹ wo, Mr. Mayowa, ṣe rí, ẹ bá mọ́mí sọ̀rọ̀. Eléyìí kọ́ ni solution o. We need to do the transplant as soon as possible.
Mọ́mí, ẹ ní sùúrù. Ọ̀rọ̀ ẹkún kọ́ leléyìí. Solution bí ara ẹ̀ ṣe máa yá ló yẹ ká máa ṣe báyìí. So ẹ fẹ́ ara balẹ̀. So doctor.
Yes.
How much will the transplant and the entire surgery cost us?
So for the transplant and the post-medication, we'll be needing nothing less than 30 million naira.
30 million.
Bẹ́ẹ̀ni, 30 million naira.
Ah! Okay. Okay.
Ṣẹ́rí, mọ́mí, solution kan leléyìí o. Ẹ jẹ́ ká gbìyànjú bá ṣe máa rí owó yìí. Eh? And she's going to be fine.
Pẹ̀lẹ́.
Ẹ ṣé. Kí ni dókítà sọ? Bí a lọ lọlé.
There's a problem.
Mọ́mí, kí tẹ fi ń sunkún?
Mi sunkún.
Kí ló ṣẹlẹ̀? What's the problem?
Doctor sọ pé liver ò function dáadáa mọ́.
Liver mi ò function. How? Báwo ló ṣe ṣẹlẹ̀?
He said you have liver cirrhosis and you will need a transplant. Ó dẹ̀ máa cost wa like 30 million naira.
30 what? Níbo la fẹ́ ti rí? How? Kí ló ṣe mí? There is.
Just relax. You'll be fine. Okay? I promise you will be fine. So, Dr. Muti deposit 1.5 million naira sí hospital account.
Okay, but Mr. Mayowa, 1.5 million nínú 30 million. Ọ̀nà jìn o.
Mo mọ̀, gbogbo owó tó wà nínú account mi nìyẹn. For now, a ṣì ń gbìyànjú. Mo máa try, mo tún máa sáré káàkiri.
Anyways, it's okay. But ẹ tètè wọ́wọ́ yẹn o. Delay is dangerous. The longer it takes, the more our health condition deteriorates. Ṣó yé yín? Ọlọ́run á ràn yín lọ́wọ́.
Ẹ ṣé gan.
It's all right.
Máyọ̀wá, ₦10 million. Ṣé wọ́n ti máa lọ ọmọkùnrin jìbìtì báyìí? Máyọ̀wá, yọjú sí mi lọ́fíìsì. Náà fi gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ máa bọ̀ ń sìn. Ó ṣe. This is 10 million naira. Máyọ̀wá.
Yes, sir.
How are you today?
Fine, thank you, sir.
I just read my mail. I realized you want me to approve a loan of 10 million naira for you.
Yes, sir. Inú mi á dùn tẹ́ bá lè approve ẹ̀ fún mi, sir.
Approve kí ni, Máyọ̀wá? At the moment, the company has no strength financially to pull that through. Wọ́n náà mọ̀.
Mo mọ̀, sir, but it's a matter of life and death. Mi dẹ̀ ní option ní mi síbi kan. That's why tí mo ṣe ní kí company bá mi wá owó yẹn.
Whose life is at stake here?
My fiancée, sir.
Oh.
She has liver cirrhosis. Ó dẹ̀ ní transplant.
Okay.
So owó tán ní ká get nìyẹn. Mi ò dẹ̀ mọ ibi tí mo fẹ́ wá sí, sir.
I'm sorry to hear that, but I cannot just help. I can't help. I can't put 10 million naira to save your life or your fiancé. Kí company dojúbolẹ̀.
Ọlọ́run ò ní jẹ́, sir.
Ọlọ́run ò ní jẹ́, but implication kan tó ní kí n ṣe nìyẹn. If I put 10 million naira out now, this company will go bankrupt. Oh, dẹ̀ ní fẹ́ yẹn. See, a ti ní oríṣiríṣi project àti execute tó wẹ́ ò tí ì wọlé. And manage àti san salaries àwọn òṣìṣẹ́ ni. We can't do that now. Mayowa, I like you. You are one of the best hand we've got in this company. We're not ready to lose you. We want to help you as much as we can. But on this issue, we can't pull it through. We cannot. I'm sorry. Tó bá dé nǹkan míì tó fẹ́, kó jẹ́ kí n mọ̀. Gbé file tó ń treat lọ́wọ́ fún mi. Let me see what I can do about that. Probably I can relieve you stress.
Sir.
Ẹ kí ló ń ṣàwọn àwọn ọmọ ẹ̀ báyìí? Ó fẹ́ fi 10 million save life yẹn sí ẹ. Tí ó bá wá fẹ́ ń kọ́ lọ́la. Àbí kò ń ṣàwọn obìnrin tó máa ń wọ gíga fún ọmọ yàn lọ́wọ́ yìí?
Tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ ni, nǹkan kékeré kan mà ní mo pè é.
Ah, I wish. Àwọn dókítà ní transplant la máa ṣe. ₦30 million owó transplant náà wá báyìí.
Ẹ́ 30 kìíní? ₦30 million máa ń ṣọmọdé owó. Ah, báwo lè ṣe wá ń ṣe báyìí?
Ah, àfi k'Ọlọ́run ṣàánú wa. Èmi àtọkọ mi tiẹ̀ ti gbìyànjú. A ti raise 1.5.
1.5 nínú ₦30 million. Ah, ọ̀nà jìn o. Wo, bí a ti bá dé ọ́fíìsì lọ́la, màá sọ fún MD àtàwọn colleague wa tó kù. Nǹkan tá a bá lè raise, at least a fi ránṣẹ́.
Miriam, thank you so much. Ó ṣé gan ni, máa appreciate it.
Wo, kò tọ́pẹ́, kí la wà fún ara wa fún? Mo ti miss ẹ̀ gan-an. Gbogbo àwọn account tó máa ń bá mi balance tí gbogbo bá ti fẹ́ dojú rú ẹ̀. Mi nìkan ni mò ń dá fèsì ẹ̀ báyìí. Ó tún sú mi jàre.
Pẹ̀lẹ́, you get used to it. Àti wípé tọ́lọ́run bá dẹ́mi mi sí, má kú padà síbi iṣẹ́.
Má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ọlọ́run ní ẹ̀mí ẹ lò, kò síkú lójú ẹ̀ rárá.
Àmì o, àmọ́ owó yẹn pọ̀.
I understand. Understand 30 million.
Ọmọ mi yọ, o lo mọ́tò yìí dáadáa o. Mi lè ra ju 1 million lọ.
Ha, o ò lè ra mọ́tò eléyìí ju 1 million lọ. Báwo ló ń ṣe báyìí? Ṣé torí pé o rí pé mo wà desperate in need of money ló yẹ ná mọ́tò mi nàkúnà?
Bọ̀bọ̀, businessman lèmi, tí n bá ra mọ́tò yìí 1 million, màá sì ná tó extra 1 million lé.
Kó lè dúró dáadáa, kó lè stand dáadáa. Kí n ta kí n lè jèrè tèmi náà. Na business bọ̀bọ̀.
O ò dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Mọ́tò eléyìí ló fẹ́ ná 1 million lé kó tó lè rí ta. Báwo ló ń ṣe báyìí? O ò dẹ̀ bẹ̀rù Ọlọ́run.
Bọ̀bọ̀, fọlọ́run lẹ̀, mi ò lè parọ́ fún ẹ, fọlọ́run lẹ̀. Ṣó máa ta àbó ta? Àárọ̀ lọ́jà mi ní time.
Báwo ni mo ṣe máa ta mọ́tò yìí fún ẹ 1 million? Nǹkan kan ò ṣe mọ́tò yìí, mo ní ìdówó rẹ̀ mọ̀, ó mọ̀.
O ò tí make up mind ẹ̀, ó wá pè mí kí n wá ra mọ́tò, ó wá ń disturb mi. Bọ̀bọ̀, wa mọ́tò kí ẹ jàre à, tó bá ti ready jẹ́ mọ̀.
Mo sá síwájú, mo sá sẹ́yìn, kò sólùrànlọ́wọ́. Mo sá sọ́tún, mo sá sósì, kò sólùrànlọ́wọ́. Mo sá síwájú, mo sá sẹ́yìn, kò sólùrànlọ́wọ́. Mo sá sọ́tún, mo sá sósì, kò sólùrànlọ́wọ́.
Ẹ wo, she needs all the help she can get at this point.
Mi ò mọ̀ pé lè tó báyìí o. Owó yẹn pọ̀ ju nǹkan tó lè raise lọ.
Exactly. Èmi ò bá suggest pé láàrin ara wa, iye tá bá lè dá, ká dá fún, and then ká tún involve MD. Whatever tí management bá lè raise, at least it will go a long way.
Yeah, that's a good idea. At least kò ní dàbí ìgbà tó ń pa our colleague ẹ̀ àbádọ́n ẹ̀ nígbà tó wà ní ìṣòro.
Yes. Ẹ wo, since that I agree láàrin ara wa, màá make sure pé mo rí MD before close of business and then we'll take it from there.
Good. Okay, that's good.
Doctor, kí ni state ẹ báyìí?
Ẹ wo, Mr. Mayowa, mi lè parọ́ tàn yín o. Our health status is getting worse by the day. Ẹ láti tètè wá ways láti raise owó yìí. Owó tẹ́ ṣì deposit sílẹ̀ láṣẹ fi ń sustain wọn di báyìí. I mean, you have to do something. Time is not in our favour.
Doctor, mo ń gbìyànjú. Ọlọ́mọ yẹ kí nǹkan téèyàn rò tẹ́lẹ̀ bá nǹkan téèyàn rò jẹ́ ni. Mo ń try.
Well, ó yé mi, but we have to act as fast as possible. Ọlọ́run á fún yín rí.
Doctor, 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 there's an emergency.
Yes?
Mrs. Eroke in the ward.
Kí ló ṣẹlẹ̀?
She's aspirating, she's gasping. I don't really understand what's going on.
Okay, so right away, ẹ rush ẹ lọ sí emergency.
Okay.
Màá join yín soon.
Okay.
So no, calm down. Everything is in control. Eh? Don't worry, we'll fix it. So, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mọ́mí. A ti stabilize wọn báyìí. So wọ́n ti gbé wọn padà sínú ward wọn.
Ṣé o?
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun dókítà, Ọlọ́run ní fi yín sílẹ̀.
Àmín.
Àìsàn òde ní fi lé yín ṣèbùgbé.
Àmín, àmín, àmín. So, Mr. Mayowa, mọ́mí, ṣe rí níbi tí ọ̀rọ̀ gbé dúró yìí báyìí. We have to carry out the surgery before the next 30 days. Tá a bá ṣe transplant yẹn before the next 30 days, we may lose her.
Ọlọ́run jẹ́ èmi ò ní fojú tó pọ̀ ọmọ.
A month.
Yes, a month.
Fojú sunkún ọmọ. Fojú sunkún.
Àwọn colleague ẹ̀ àti management company àti decide láti support ẹ̀ with a token of 800,000 naira.
Kí ẹ ṣé gan. Thank you so much.
It's okay.
Má ronú mọ́ Déròǹkẹ́. Ọlọ́run á mú ẹ lára dá. Fìgbàgbọ́ ẹ tì sọ́dọ̀ Ọlọ́run.
Àmín o. Thank you so much.
Ṣé wọn ẹ̀yin ọmọ mi? A ní fi irú ẹ̀san fún yín. Ẹ ní fàìsàn ló gbà o. Ẹ bá wa kí àwọn colleagues yín o, ẹni wọ́n ṣé o. Ẹ ṣé, mo dúpẹ́.
Yeah, thank you so much. Ẹ ṣé gan ni.
It's okay, babe. It's alright. It's okay, babe. It's okay. Okay, you'll be fine.
I pray.
Kò tọ́jú mi. Kò tọ́jú. It's okay.
Ẹ ṣé gan.
Nítorí ìfẹ́ ni mo ṣe ṣe yìí o. Nítorí ẹ̀mí rẹ̀ ni mo ṣe ṣe yìí o. Nítorí ìfẹ́ ni mo ṣe ṣe yìí o. Ṣebí nítorí ẹ̀mí rẹ̀ ni mo ṣe ṣe yìí. Mo sá síwájú, mo sá sẹ́yìn, kò sólùrànlọ́wọ́. Mo sá sọ́tún, mo sá sósì, kò sólùrànlọ́wọ́. Mo sá síwájú, mo sá sẹ́yìn, kò sólùrànlọ́wọ́. Mo sá sọ́tún, mo sá sósì, kò sólùrànlọ́wọ́. Nítorí ìfẹ́ ni mo ṣe ṣe yìí. Nítorí ẹ̀mí rẹ̀, yeah, ni mo ṣe ṣe yìí. 'Cause I cannot do without you. If you leave, I am no more. 'Cause I cannot do without you. If you leave.
So, Doctor, mo ti deposit another 2.8 million naira.
Oh, okay. Okay. That's a good one. That's a good one. Ẹ wo, Mr. Mayowa, Ọlọ́run á tún máa fún yín ṣe.
Àmín.
Ẹ pẹ̀lẹ́.
Ìdúró sí ìbẹ̀rẹ̀ sí.
Àbí.
Ọlọ́run á fún wa ṣe. So, à ń sáré káàkiri náà ni.
Àmín,
Mo pọ́ lọ́run tó ṣe ìta sí deposit yẹn náà ó máa ṣe tó kù.
A ṣe ìtókùn. That's right. That's right.
Ẹ ṣé gan. Thank you so much.
It's okay. It's okay. Ẹ fọkàn balẹ̀. Eh? She'll be fine.
Ẹ ṣé.
I am happy you're here with me. Even though I know that mo lè má survive it.
Babe, stop sounding like that. We are in this together. And we will survive it. Ṣùgbọ́n.
Mo ní kí n má sọ̀rọ̀ báyìí. Kí n má ronú báyìí. Just sọ fún mi. Níbo la fẹ́ ti rí 30 million naira within 30 days? Níbo? I have no hope.
Lóòótọ́, èmi náà mọ̀. Ṣùgbọ́n mo mọ̀ pé Ọlọ́run máa ṣe ìyanu. I trust in him.
Ṣé kí n má tán ẹ́? I lost all hopes already. The only strength I have is you being beside me.
And I will always be beside you. You will be fine. Ọlọ́run máa ṣe wáyé. Ṣùgbọ́n mo ti raise owó díẹ̀, mo dẹ̀ ti deposit ẹ̀.
Níbo ló ti rọ́?
I had to sell some properties. Mo ta mọ́tò. Mo ta àwọn furnitures, some electronics and some other things.
Thank you.
It's okay. Má sunkún mọ́, ṣùgbọ́n.
Thank you so much.
Má sunkún, jọ̀ọ́. Má sunkún mọ́. Stop crying. Stop.
I pray I survive this. Kí gbogbo effort ẹ̀ kó má já sásán.
You will. I believe. You will. Stop crying, please. Ṣùgbọ́n má sunkún mọ́. Jẹ́ kí n tètè máa lọ, mo fẹ́ lọ rí àwọn ọ̀rẹ́ mi kan. Bí a mo lè rí àwọn owó díẹ̀ gbà lọ́wọ́ wọn, ṣùgbọ́n.
All right, Mr. All right. Babe, marry me.
Let's get married. So even if I die, that's your wife. And my spirit can be filled with joy.
Omijé ojú mi o, ó ń béèrè fún ìfẹ́ ọkàn mi. Ìfẹ́ ọkàn mi wá dà. Ìfẹ́ àtòmijé, kí ló dé tẹ́ yà lọ́dọ̀ mi? Ìfẹ́ omijé, kí ló dé tẹ́ fi lé mi ṣe bùgbé? Ìgbà ń bájọ́, ìgbà ń bájọ́ lónílùú gbèlú lọ. Yeah. Ìgbà ń bájọ́, ìgbà ń bájọ́ lónílùú gbèlú lọ. Ìfẹ́ omijé, kí ló dé tó filé mi ṣe bùgbé? Ìfẹ́ omijé, kí ló dé tó yà lọ́dọ̀ mi? Yeah, yeah, yeah.
Adérónkẹ́, máa wí tẹ̀lé mi. Èmi Adérónkẹ́ ọmọ Oyèlọ́wọ̀.
Èmi, Adérónkẹ́ ọmọ Oyèlọ́wọ̀.
Mo gbà láti fẹ́.
Mo gbà láti fẹ́.
Ìwọ Olúmáyọ̀wá ọmọ Ìbírónkẹ́.
Ìwọ Olúmáyọ̀wá ọmọ Ìbírónkẹ́.
Gẹ́gẹ́ bí ọkọ mi láti èní lọ.
Gẹ́gẹ́ bí ọkọ mi láti èní lọ.
Ní ìgbà òjò.
Ní ìgbà òjò.
Àti ní ìgbà ẹ̀rùn.
Àti ní ìgbà ẹ̀rùn.
Ní ìgbà tó wà fún ẹ.
Nígbà tó wà fún ẹ.
Àti ní ìgbà tí kò sí fún ẹ.
Àti nígbà tí ò sí fún ẹ.
Ní ìgbà tí ara rẹ le.
Nígbà tí ara rẹ le.
Àti ní ìgbà tí ara rẹ kò le.
Àti nígbà tí ara rẹ ò le.
Mo gbà láti fẹ́ ẹ gẹ́gẹ́ bí ọkọ mi.
Mo gbà láti fẹ́ ẹ gẹ́gẹ́ bí ọkọ mi.
Títí tí ikú tí ó fi yà wá.
Títí tí ikú yóò fi yà wá.
Fi ríǹgì yẹn sọ́kọ ẹ lọ́wọ́. Olúmáyọ̀wá, ìwọ náà wàá máa sọ tẹ̀lé mi. Mú ríǹgì ìyàwó ẹ dání. Sọ pé èmi Olúmáyọ̀wá.
Èmi Olúmáyọ̀wá.
Ọmọ Ìbírónkẹ́.
Ọmọ Ìbírónkẹ́.
Mo ṣe ìlérí láti fẹ́ ìwọ Adérónkẹ́ ọmọ Oyèlọ́wọ̀.
Mo ṣe ìlérí láti fẹ́ ìwọ Adérónkẹ́ ọmọ Oyèlọ́wọ̀.
Gẹ́gẹ́ bí aya mi.
Gẹ́gẹ́ bí aya mi.
Ní ìgbà òjò.
Nígbà òjò.
Àti ní ìgbà ẹ̀rùn.
Àti nígbà ẹ̀rùn.
Ní ìgbà tó dára.
Ní ìgbà tó dára.
Àti ní ìgbà tí kò dára.
Àti nígbà tí kò dára.
Títí tí ikú tí ó fi yà wá.
Títí tí ikú yóò fi yà wá.
Ǹjẹ́ a rí ẹni tí inú rẹ̀ ò dùn sí ìgbéyàwó tí à ń ṣe yìí? Tí a bá rí ẹnikẹ́ni tó sọ̀rọ̀, kí ẹni náà kò gbé sínú láé àti láéláé. Gẹ́gẹ́ bí àlùfáà Ọlọ́run, mo so yín pọ̀ ní orúkọ ti Baba, mo so yín pọ̀ ní orúkọ ti Ọmọ, mo so yín pọ̀ ní orúkọ ti Ọlọ́run Ẹ̀mí Mímọ́.
Omijé ojú mi, ó ń béèrè fún ìfẹ́ mi o.
Congratulations.
Omijé ojú mi, Ṣàn kò sẹ́ni tí ó rẹ̀ mí lẹ́kún. Omijé ojú mi o.
Máyọ̀wá, ó fail o. You can't save your wife. Ṣé gbogbo "I love you, I love you" ẹ̀ nìyẹn? Wàláì kọ́kọ́ lè ṣọ́mọ yẹn. Ọlọ́run ọba ń gbọ́. Ṣááyọ ayé ẹ̀ dànù. Ha! Ó lè kú sẹ́.
Wèrè wo lélẹ̀ níwájú mọ́tò?
Ó máa pé.
Wèrè wo lélẹ̀?
Máa ṣe pariwo lébi lórí jàre.
Kọ́ sí kúrò níwájú mọ́tò jàre. Ìwọ ni wọ́n rán wá bí?
You no dey look face.
Èyí máa pàdánù. Kọ́ sí kúrò níwájú mọ́tò náà.
Ah, kí ló fariwo náà?
Stop ẹ, stop ṣe bẹ́ẹ̀. Kí ló ṣe?
Bọ́sì abẹ́ máa wé jọ́ ti ṣá.
Ó yá wá tó bá bí ìyá ẹ̀ wá.
Èyí máa pa ẹ́ o.
Mi ò lọ bí kankan sẹ́.
Bọ́sì ẹ jẹ́ kí n pa ilé dànù kó lọ kú sí títì.
Èmi ò lẹ́ni wẹ̀. Kí ló ń ṣe? You no dey look. Ó yá, do your worst. Wọ́n bí ẹ dasẹ̀.
Èmi máa pa ọ́.
Ọ̀gbẹ́ni wọ̀ láyọ̀ ká.
No, wait, wait, wait.
Lẹ pariwo. Kí ló ṣe é náà?
Yes, Mayowa.
Ẹ kí n gbá ilé dànù kó lọ wá bí kan kú sí bọ́ọ̀sì.
Just hold on for me.
You know say you no dey look face me.
Eléyìí ṣe bẹ́ẹ̀ tó rán síyàn nìyà. Bọ́sẹ̀ ilé mọ́ ilé jẹ́ kí n pa ilé kó wá bí kan kú sí jáde.
Kò ní sùúrù. Boy jẹ́ tí mo mọ̀ Máyọ̀wá lélẹ́yìn náà.
Ó tó bẹ́ẹ̀ tó
Ah, Mayor of Mende area. You just hold on for me, please. I know him. That is Mayowa.
Ẹ olùgbèjà bá gbèjà àbí? Mo fẹ́ gbèjà ẹ̀. Ìwọ lolùgbèjà. Ìwọ lolùgbèjà àbí mo fẹ́ gbèjà.
Mayowa. Mayor of Mende area.
Irọ́ ni. Irọ́ ni.
Mayor of Mende area.
Irọ́ ni. Sákẹ́rẹ́rì. Ah, bàbá o. Ah, bàbá.
Oh my God.
Sákẹ́rẹ́rì.
Mayowa.
Bẹ́ẹ̀ ni sà.
Kí ló dé? Kí ló ń ṣe láàárín? Kí ló fà á?
Mo wà ní ìyàwó mi ni.
Ní kí ni? Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Wọnú mọ́tò. Let me take you out of this place. Mayowa, Come now.
Sákẹ́rẹ́rì. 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 Ó ti pẹ́ o.
Mayor of Mende area.
Ó ti pẹ́.
Má bọ̀, má bọ̀, má wọnú mọ́tò.
Ó ti pẹ́.
Má bọ̀ wọnú mọ́tò. Ah! Wọlé, wọlé.
Ó ti pẹ́
Ó ti pẹ́, ó ti pẹ́, ó ti pẹ́, ó ti pẹ́.
Ó ti pẹ́ gan sẹ́.
Wọlé sẹ́. Ah!
Ó ti pẹ́ gan sẹ́.
Ìwọ ṣáà wọlé.
Ah, ó ti pẹ́ ọ̀gá.
Yes.
Boss, kí ló ṣẹlẹ̀?
Let's get out of here. He's going with us.
Eléyìí.
Àló ń bá wa lọ. Move.
Ọ̀gá ẹ̀ lèmi jẹ́, mo lè gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀ sìn.
Wà ó jẹ́ farabalẹ̀, èmi ò gbádùn o, kí ló ṣe ẹ́? Èwo ni wèrè gan?
Ọ̀gá tó bá mú díẹ̀.
Ọ̀gbẹ́ni dúró jọ, kí ló wọ́ọ̀rì ẹ̀?
No, but kí ló máa ń ṣe ẹ̀yin boys wọ̀nyí náà? For over 6 months, thirteen pursue case yìí, ẹ̀rí àwọn guys wọ̀nyí mú. Are they invincible? No, are they invincible?
No, sir.
Okay, kí ló ṣẹlẹ̀?
Sir, you know, I organized one of the best strike force you ever know. But on this particular case, kò yé mi, they are always a step ahead. I mean, bá ṣe mú wọn lọ yọ pọ̀rọ̀, how they know our next line of action? Me, I don't know. They're always ahead of us. Ó wà worrisome fẹ́mi gan, sir.
Listen to yourself. Yeah, the best strike force. Bẹ́ẹ̀ ṣe mú wọn lọ sí yọ̀pọ̀rọ̀, wọ́n ṣe ṣe kíni kan. Is that the excuse I will give to my bosses in Abuja?
No, sir.
Bayo.
Sir.
For your information, wọ́n ti fún mi ní ultimatum one month. Pé tí n bá rí àwọn criminals apprehend, they are sending a new strike force to replace you guys. Somebody send the new strike force. You know what that means?
Of course I do, sir.
Okay, good. You need to get those boys. Jọ jẹ́ kí n bí ẹ. Ṣé ìwé ni wọ́n ni? Are they ghosts? There are people that you see every day and you, kí ló ń ṣẹlẹ̀ gangan? What is the problem?
Ọ̀gá, mo assure yín, mo máa intensify effort mi. And in no time, they will be brought to book. I go for one little time, I will work on it, sir. You know me, sir.
Bayo.
Sir.
O better.
Ó better.
Trust me, sir.
Ó better.
Mayowa, mayor of Mende area.
Canary Baba.
So, torí pé ìyàwó ẹ fẹ́ ṣe surgery, o ò dẹ̀ ní enough money láti take care ìyàwó ẹ, ló ṣe sọ ara ẹ di ẹni tó ń mutí káàkiri orí títì, tó sọ̀rọ̀ ẹ di nuisance. Kò tó yẹn náà.
Ẹ sà, mi ò mọ bí mo ṣe máa ṣàlàyé fún yín tẹ́ máa understand.
No, just talk to me.
Kéèyàn máa wo olólùfẹ́ ẹ̀ kó máa kú gradually, kó má dẹ̀ lè help ẹ̀.
Ọtí kọ́ ni solution because ọtí tó ń mu kọ́ ló máa mówó wọlé fún ẹ.
Ẹ sà, kò wù mí náà bẹ́ẹ̀. Mo ti exhaust gbogbo options mi. Mi ò ríro mọ́. Mi ò ríro, mo kàn wà confused. Gbogbo ẹ̀ ò yé mi mọ́.
God. Okay. Mayowa, don't worry. Ṣorí lórí ìtọ̀rọ̀ ìyàwó ẹ̀, I'll help you.
Ah, ẹ ṣé.
Meanwhile, the way you look, you look very, very unkempt. Okay? I need to make you neat, get some stuff for you so that wàá lè look nice. Okay, you will give me your account number. Get his account number so that I can transfer some money into your account.
Ah, Ẹ ṣé gan.
So wàá lè. No, no, no. Uh-uh.
Ẹ ṣé gan, Kennedy.
No. Ó yẹ kí n lè ṣe nǹkan fún àti wà tipẹ́ náà. Meanwhile, báwo ni àwọn èèyàn wa tàjọ ń gbé, your mommy, your daddy, every one of them?
Well, àlàáfíà ni everybody wà.
Good.
Except for my parents. Yeah, daddy àti mommy wọ́n ti kú.
Oh no. Daddy ti kú?
Bẹ́ẹ̀ni, mommy náà Bẹ́ẹ̀ni.
àti mommy. Wow.
So kò pẹ́ tán ṣaláìsí náà ni èmi náà wá ríṣẹ́ sí construction company kan ní Èkó.
Okay.
So mo decide láti relocate sí Èkó nìyẹn. Nígbà tí ó sẹ́ni kankan tí mo fojú jọ Ìbàdàn mọ́. So,
Yeah. Okay, ṣorí ti ìyàwó ẹ̀, like I said, olóò ti rí owó díẹ̀, iyekíye tó kù láti balance up, máa fún ẹ. Wàá tọ́jú ìyàwó ẹ. Ara ìyàwó ẹ dẹ̀ máa yá, kò sí nǹkan tó máa ṣe.
Kẹ́nẹ́rí, ẹ ṣé gan.
Owó ló máa jẹ.
Ẹ ṣé gan.
Okay, don't worry.
Kẹ́nẹ́rí, tẹ́ bá ṣe eléyìí fún mi, mo máa bọ́ yín bí Ọlọ́run ni.
Ah, no. Bọ́ mi bí Ọlọ́run kẹ́.
Ẹ sà, ẹ understand sir, ẹ mọ̀ nǹkan tẹ́ fẹ́ ṣe fún mi ni. Mo máa bọ́ yín bí Ọlọ́run sẹ́. Mo ti ta gbogbo nǹkan tí mo ní. Gbogbo options mi ni mo ti lò tán.
Mayor, àrùn ò má bọ̀ mí bí Ọlọ́run. You will bounce back. Ṣá má worry. Everything will be good. Everything will be good. You give it to me.
Ẹ ṣé gan.
Yeah. Light it up, light it up, light it up. Mayor of Mende area.
Canary Baba.
Like I said, I'll give the money, but there's something you have to do for me.
Yes, sir. Anything you want me to do, I'm ready to do it. Ah, ẹ lè ṣe oore bàǹtàbàǹtà báyìí fún mi, kẹ́ wá need favour mi tó wà níkàáwọ́ mi kí n má ṣe fún yín. Ah, mi ń ṣàbáramóore jẹ́.
Ó wà níkàáwọ́ ẹ̀. Ó kàn kú kí wọ́n wà determined láti ṣe fún mi ni.
Máa ṣe fún yín, máa ṣe fún yín, tó bá wà níkàáwọ́ mi máa ṣe.
I want you to work for me.
Ẹ sà, ẹ mọ̀ pé mi ò kí ń ṣọ̀lẹ. Ẹni iṣẹ́ tẹ́ bá fẹ́ kí n ṣe fún yín máa ṣe. Ṣé fẹ́ kí n máa fọ mọ́tò yín ni, kí n máa fọṣọ yín ni, kí n máa fọlẹ̀, àbí kí n máa drive yín, anything, you know I'm ready to do it. I can even quit my job, sir.
Mi ò ní ìdẹ fún iṣẹ́ ọmọ ọ̀dọ̀. Tí n bá ní ìdẹ ọmọ ọ̀dọ̀, màá gba ọmọ ọ̀dọ̀. Kì tí ẹ̀ ń ṣèwọ tá a ti jọ wà tipẹ́tipẹ́ ni màá gbà pé kó máa ṣe ọmọ ọ̀dọ̀ fún mi. No, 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 no.
I need you for a special thing. Mayowa, I deal in drugs. I push. I control a cartel. Even within our people, those who work with us, they know me as a king. I control from abroad, I control from here. I'm a drug dealer. Mayor.
Hey, Baba.
I'm a wanted man. The police, the NDLEA, all of them, they're looking for nobody but me. And all my boys, all my guys, everyone that is working for me, with me, they know their faces, they are wanted people. So, for my business to continue, I need a new face. And that new face is sitting right beside me, and that is you. I want you to work here and control drugs, push drugs.
You are the shoulder that I lean on. You stood by me when there was no one. I am nothing without you. Hey. You sacrifice, hey, everything for me. You gave it all of you, all because of me. Oh, when darkness was everywhere and the moon was the only light I see, and I was so afraid, but you come to my rescue and stood by me. Hey, I felt the sky we look upon was stumbling and wanted to fall. You told me not to cry, that you are there for me. Just because of me, you sacrificed all. You are so dear to my heart, but now you are no more for me. The mountain is crumbling to the sea. I'm crying, tears is rolling. Hey, there's no one to wipe my tears. Ẹ̀rẹ̀kún, ẹkún àsundàkẹ́. Mo lẹ́rẹ̀kún, ẹkún àsundàkẹ́. Yeah. Ẹkún, ẹkún àsundàkẹ́. Ẹkún, ẹkún, ẹkún àsundàkẹ́. Ẹkún, ẹkún, yeah. Ẹkún àsundàkẹ́. Who is gonna wipe my tears? Ẹkún àsundàkẹ́. Ẹkún, ẹkún àsundàkẹ́. Love and tears. Ẹkún, ẹkún àsundàkẹ́. Love and pain. Ẹkún, ẹkún àsundàkẹ́. I could feel it. Ẹkún, ẹkún àsundàkẹ́. That you are around me. Ẹkún, ẹkún àsundàkẹ́. Would you please come to me once again? I wanna feel it. Ẹkún, ẹkún àsundàkẹ́. You did everything for me. Ẹkún, yeah, yeah. Ẹkún, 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 ẹkún. Love and tears.
Love and pain. Ẹkún, ẹkún àsundàkẹ́. Would you please come to me once again? I wanna feel it. You did everything for me. Ẹkún, yeah. Ẹkún, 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 ẹkún. Love and tears. Love and pain.